Ó ní òun kò ní jẹ́ kí nǹkan tí ìjọba àpapọ̀ náà ń ṣe kó àárẹ̀ ọkàn bá òun lórí jíjà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation. Ó ṣàlàyé pé ìdí tí òun fi kọ̀wé sí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò ṣẹ̀yìn pé àwọn ni wọ́n mú orílẹ̀-èdè Nàìjíríà sìn tí wọ́n sì fún wa ní òmìnira lọ́dún 1960. Ó ní dídá ẹkùn gúúsù àti àríwá Nàìjíríà pọ̀ lọ́dún 1914 kò ṣẹ̀yìn ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, tó sì pọn dandan lábẹ́ òfin láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ní ẹ̀tọ́ láti sọ pé àwọn fẹ́ pínyà lẹ́yìn tí a ti lo 100 ọdún papọ̀, 100 years. Ìgbòho fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìbáṣepọ̀ Yorùbá àtàwọn ẹ̀yà yòókù lórílẹ̀‐èdè Nàìjíríà kò tẹ́ àwọn lọ́rùn mọ́ ni àwọn ṣe ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè tí yóò jẹ́ ti ìran Yorùbá nìkan.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́pin wa. Yorùbá máa ń sọ wípé ọwọ́ tó bá ṣẹ́gun sí ló yẹ kọ́jọ́ bẹ̀rẹ̀. Èmi àti yín àní ṣàṣedànù, àní ṣàṣerí, àní ṣàṣejẹ. Ọwọ́ wa báyìí la fi gbàre ayé wa láṣẹ Èdùmàrè. Lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ní orí program tí a ṣe lánàá, ìyẹn ọjọ́ Wednesday 15th October 2024, a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí òfin àgbà kan sọ nípa lẹ́tà tí olóyè Sunday Ìgbòho tó jẹ́ aṣíwájú tó ń léwájú fún àwọn ikọ̀ tí wọ́n ń béèrè fún òmìnira àti ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, wípé wọ́n kọ lẹ́tà lọ sí ọ̀dọ̀ olóòtú ìjọba ilẹ̀ UK lẹ́yìn tí fọ́nrán fídíò àti ìròyìn jáde, ìyẹn nípa bí olóyè Sunday Ìgbòho bó ṣe mú lẹ́tà lọ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn tí lẹ́tà yẹn jáde, tí ìròyìn yẹn jáde, ó ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ó ní wọ́n ránṣẹ́ pé ẹni tó jẹ́ bíi aṣojú ilẹ̀ UK lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ambassador fún orílẹ̀-èdè UK ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pè é. Ìgbésẹ̀ tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gbé yìí ni ló wá mú kí olóyè Sunday Ìgbòho ló wá mú kó padà sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí olóyè Sunday Ìgbòho tó wá sọ lérí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ránṣẹ́ pé ambassador ilẹ̀ UK lórílẹ̀-èdè Nàìjíríà la fẹ́ mú wá fún yín, àti ohun tí àwọn èèyàn ń sọ, ohun táwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí ìwòye àti èrò tiwọn lórí bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá bó ṣàṣe dúró sá tó dúró tán wípé ó ti tó gẹ́, àsìkò ti tó láti gba òmìnira ilẹ̀ Yorùbá, pé kí orílẹ̀-èdè Yorùbá kó di dídá sílẹ̀, ká ya kúò lára orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn èèyàn fi ìwòye tiwọn hàn àti ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé. Ṣùgbọ́n ká tó mú èrò àwọn èèyàn wá fún yín, ẹ jẹ́ kí a gbọ́ ohun tí olóyè Sunday Ìgbòho gan sọ lórí ọ̀rọ̀ tí ìjọba àpapọ̀ sọ jáde lórí bó ṣe mú lẹ́tà lọ fún olóòtú ìjọba ilẹ̀ UK. Gbajúmọ̀ ajàfẹ́tọ̀ọ́ tó tún jẹ́ aṣíwájú fún ikọ̀ tó ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá Nation, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Ti sọ fún ìjọba láti má fún ogun mọ́ aṣojú orílẹ̀-èdè United Kingdom, UK, ìyẹn sórílẹ̀-èdè Nàìjíríà, Richard Montgomery, lórí ìwé ẹ̀sùn tí òun kọ sí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ní òpin ọ̀sẹ̀ tó kọjá ní olóyè Sunday Igbòho kọ ìwé ẹ̀sùn alábala 25 sí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórí ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, Yorùbá Nation, tó ń béèrè fún látìgbà yìí. Ọ́fíìsì olóòtú ìjọba ilẹ̀ UK, Keir Starmer, tó wà ní ojúlé 10 òpópónà Downing ní ìlú London ní olóyè Sunday Igbòho gbé ìwé náà lọ. Lẹ́yìn tí Sunday Igbòho ṣàgbékalẹ̀ ìwé ẹ̀sùn náà ní mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèèrè ní Nàìjíríà, Yusuf Tuggar, ló ránṣẹ́ pé Montgomery láti wá ṣàlàyé ohun tí ìwé ẹ̀sùn náà túmọ̀ sí. Àtẹ̀jáde kan tí agbẹnusọ Tuggar fi síta ní Montgomery ní ìwé ẹ̀sùn Sunday Igbòho kò lẹ́sẹ̀ nílẹ̀ àti pé ipa rẹ̀ kì í ṣe ohun tó lágbára rárá. Aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà ọ̀hún ó ní kò sí àjọ ìjọba ilẹ̀ UK tàbí Ilé Aṣòfin UK tó fọwọ́ sí ìwé ẹ̀sùn náà rárá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, àtẹ̀jáde kan tí Sunday Igbòho tó buwọ́lù fúnra rẹ̀ júwe bí ìjọba àpapọ̀ ṣe ránṣẹ́ pé aṣojú ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìwé ẹ̀sùn náà bí ohun tí kò bójúmu àti pé wọ́n kàn fẹ́ kó o láyà jẹ ni. Ó ní òun kò ní jẹ́ kí nǹkan tí ìjọba àpapọ̀ náà ń ṣe kó àárẹ̀ ọkàn bá òun lórí jíjà fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè Yorùbá, Yorùbá Nation. Ó ṣàlàyé pé ìdí tí òun fi kọ̀wé sí ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò sẹ́yìn pé àwọn ni wọ́n mú orílẹ̀‐èdè Nàìjíríà sìn tí wọ́n sì fún wa ní òmìnira lọ́dún 1960. Ó ní dídá ẹkùn gúúsù àti àríwá Nàìjíríà pọ̀ lọ́dún 1914 kò sẹ́yìn ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, tó sì pọn dandan lábẹ́ òfin láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ní ẹ̀tọ́ láti sọ pé àwọn fẹ́ pínyà lẹ́yìn tí a ti lo 100 ọdún papọ̀, 100 years. Ìgbòho fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìbáṣepọ̀ Yorùbá àtàwọn ẹ̀yà yòókù lórílẹ̀‐èdè Nàìjíríà kò tẹ́ àwọn lọ́rùn mọ́ ni àwọn ṣe ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè tí yóò jẹ́ ti ìran Yorùbá nìkan. Ó ní ohun kan pàtàkì tí àwọn fi kọ̀wé ránṣẹ́ sí ilẹ̀ UK ni pé àwọn fẹ́ kí wọ́n jẹ́ ẹlẹ́rìí fáwọn níwájú àjọ ìṣọ̀kan àgbáyé, UN, nígbàkúùgbà tí ọ̀rọ̀ ìdásílẹ̀ Yorùbá Nation bá dé ibẹ̀. Ó ní òun fi dá gbogbo ọmọ Yorùbá lójú pé òun kò ní jẹ́ kí àwọn nǹkan tí ìjọba Nàìjíríà ń ṣe kó dààmú tútù sáwọn lọ́kàn lórí ìjà fún ìdásílẹ̀ orílẹ̀‐èdè Yorùbá Nation tí àwọn ń jà fún náà. Ó fi kún pé gbogbo ọ̀nà àlàáfíà tí òun bá mọ̀ láì fa wàhálà tàbí jàgídíjàgan láti fi jẹ́ kí ìdásílẹ̀ Yorùbá Nation kó wáyé ni òun máa gbé, tí kò sì ní í mú wàhálà dání, pẹ̀lú ìgbàgbọ́ pé yóò so èso rere lọ́jọ́ kan. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí olóyè Sunday Igbòho tó sọ lórí bí ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ránṣẹ́ pé aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà lórí ìwé tó kọ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó nìyẹn. Ẹ wá jẹ́ ká wo ohun tí àwọn èèyàn ń sọ, èrò àwọn èèyàn àti ìwòye àwọn èèyàn lórí ìgbésẹ̀ olóyè Sunday Igbòho àti ohun tí ìjọba àpapọ̀ ṣe. Wòlíì Ọlọ́run Fẹ́mi, àwọn ní Sunday Igbòho, Ọlọ́run tó dá ọ̀run ayé á tì ọ́ lẹ́yìn, ojú kò ní tì ọ́, ipa ọ̀tá kò ní ká ọ lórúkọ Jésù Kristi Olúwa, àmín. God bless Yorùbá people, God bless Yorùbá land, God bless Yorùbá nation. Gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́runfẹ́mi bí wọ́n ṣe fi sọwọ́ tiwọn nìyẹn. Muhammed Ọládùnjoyè Amosun, àwọn ní ẹni tí yóò ròyìn ogun kò ní kú sógun.
Bẹ́ẹ̀ ni àwọn kan lòdì sí ìgbésẹ̀ yín, àwọn tíyà ti tẹ́ lọ́rùn tàbí tí wọn ò ní ìròrí nípa ọ̀la wọn, àwọn ọ̀bàyéjẹ́, àwọn àríjẹ nídìí màdàrú àti àwọn bámúbámú mo yó àmọ̀ pé bí ń pọmọ ẹnìkan. Ọlọ́run àgbàlagbà oyè, ọba tí máa ń fi ọba jẹ, bí ó ṣe máa ń ṣe nìyẹn o. Olúwa yóò mú yín borí ogun. Gẹ́gẹ́ bí Mohammed Ọládùnjoyè Amosun sọ nìyẹn. Ọ̀rọ̀ pọ̀ tí àwọn èèyàn sọ, eléyìí tí a lè mú wá fún yín òun náà ni àti mú wá yẹn gẹ́gẹ́ bí èrò àti ìwòye àwọn èèyàn sí ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho tí ó ń gbé yìí àti bí ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ránṣẹ́ pé olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà, UK ambassador to Nigeria, láti béèrè ipa tí ìwé tí Sunday Igboho tó kọ sí olóòtú ìjọba wọn nílẹ̀ UK, ipa tó lè ní lórí orílẹ̀‐èdè Nàìjíríà, tí olóòtú ìjọba àbí aṣojú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì sọ fún wọn wípé kò ní ipa burúkú tó máa kó lórí orílẹ̀‐èdè Nàìjíríà, torí pé kò ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì, olóòtú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò lè fọwọ́ síwèé yẹn débi wípé àwọn aṣòfin ilẹ̀ Gẹ̀ẹ́sì débi pé wọ́n ó buwọ́ lù ú. Lẹ́yìn ìgbà yẹn òní olóyè Sunday Igboho òun ló wá jáde sọ̀rọ̀ eléyìí tí a ti mú wá fún yín síwájú yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá káàkiri àgbáláyé, tọ̀rọ̀ yé, kí ni ìwòye yín, kí ni èrò yín lórí ìgbésẹ̀ tí olóyè Sunday Igboho tó tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí, pàápàá jùlọ lórí bó ṣe kọ lẹ́tà sí ilẹ̀ Gẹ̀ẹ́sì? Inú àlàyé olóyè Sunday Igboho, ó sì jẹ́ ká mọ̀ wípé lẹ́tà tó mú lọ fún ilẹ̀ Gẹ̀ẹ́sì, ó nítorí wípé ilẹ̀ Gẹ̀ẹ́sì yìí, ìyẹn UK, àwọn ni wọ́n kó wa lẹ́rú lọ́jọ́ kìíní àná, àwọn sì ni wọ́n fún wa ní òmìnira lọ́dún 1960. N tó sì wà nínú àlàkalẹ̀ ó ní wípé lẹ́yìn 100 ọdún tí wọ́n ti dà wá papọ̀ látọdún 1914, tí wọ́n ti dà wá papọ̀, tí amalgamation yẹn ti wáyé, tán ti da apá gúúsù mọ́ òkè ọya, pé n tó wà nínú àdéhùn ni wípé lẹ́yìn 100 ọdún, 100 years, ẹ̀yà tí wọ́n bá jọ papọ̀, wọ́n lè sọ wípé àwọn ò ṣe mọ́, wọ́n lè sọ wípé ó ti tó gẹ́. Ìdí nìyẹn tí òun fi kọ lẹ́tà sí ilẹ̀ UK. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni ìwòye yín, kí ni èrò tiyín lórí ìgbésẹ̀ olóyè Sunday Igboho yìí? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Ẹ jẹ́ máa fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ wa káàkiri àgbáńlá ayé ní diaspora tí wọ́n jẹ́ ọmọ Yorùbá tí wọ́n wà ní diaspora. Ẹ ṣé, àdúpẹ́ o, àmọ̀rírì yín. Pàápàá jùlọ mo dúpẹ́ lọ́wọ́ bọ̀dá mi kan, wọn ò fẹ́ kí n dárúkọ wọn, ṣùgbọ́n àwọn náà ti mọ ara wọn báyẹn, láti United States of America. Ẹ ṣé o, ojoojúmọ́ ò ní wọ́n nawọ́ sí wa, ojoojúmọ́ ni wọ́n nawọ́ sí wa láti fi máa ṣe àtìlẹ́yìn fún wa lórí ìkànnì yìí. Ẹ ṣé, àdúpẹ́ o, àmọ̀rírì yín. Wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀, wọ́n fún wa nímọ̀ràn, wọ́n tún bá ní dá sétò. Tó bá ní dá sétò tán, wọ́n tún fi nǹkan kan sínú àkáǹtì wa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín. Iná ò ní tánwọ́ yín o láṣẹ Èdùmàrè.